Yorùbá lásán kọ́, Aólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ ká ti répè ọ̀hún dà sígbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ mábọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi sàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrìn ọ̀tẹ̀ nìjà Yorùbá. Bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn? Bó ṣe ní kángára, bó ṣe kútú wenji. Yorùbá ní í ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ níjàmbá. Wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè. Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá. Káwí ká gbọ́, bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é pè níjà. Bó o bá tiẹ̀ fẹ́ bá wọn dámọ̀ràn tọmọ tìyà, ẹni àríkọ́là.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí wa kí kú déédé àsìkò tí a wà yìí. Mo sì kí wa káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní tí ó ṣojú ọmọ Yorùbá káàkiri ayé. Ètò kan tó ń kìlọ̀ ìwà wípé ọmọ Yorùbá ò ní ṣe ẹrú, a ò ṣetán láti ṣẹrú, torí wípé bí a ti bẹ́rú bẹ́ẹ̀ náà la ti bẹ́mọ. Kò sì sí bí ọ̀bọ ṣe ṣorí bí tí náà kí ò ṣe. Ìkan náà ni wá nílẹ̀ ní Nàìjíríà. Wọ́n dà wá pọ̀ ló jẹ́ akọ́mọlùbọ́. Yorùbá ọmọ aládé, Yorùbá olóyè, Yorùbá ọba takuntakun. Yorùbá ti ń ṣe ìjọba dé síwájú kí wọ́n tó dà wá pọ̀, kí wọ́n tó kọ́bọlùbọ́, kí wọ́n tó sọ wá di igbá àkólẹ̀ láàrin Nàìjíríà. A lè má mọ̀, ọ̀gá ni Yorùbá jẹ́, ọ̀gá ni wá, ẹni tí ń pàṣẹ ni wá, kì í ṣe ẹni tí wọ́n ń pàṣẹ fún. Tẹ́ ẹ bá ń gbọ́ democratic government lénìí, gbogbo ẹnu mi sọ wípé ọwọ́ Yorùbá ni wọ́n ti kọ́. Bẹ́ẹ̀ bá rí president tó ní ADC, Yorùbá ní kọ́ lákọ́dà. Bẹ́ẹ̀ bá rí president tí ó lóhùn ní first lady, Yorùbá ní kọ́ gbé olórí sẹ́gbẹ̀ẹ́, ìyẹn ọba aládé ilẹ̀ Yorùbá. Yorùbás are pace setters. We set the pace while other tribes follows. A kì í ṣe nànàmú, a kì í ṣe ẹni tí wọ́n máa rì mọ́ ẹrẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo ìtàn, kí ẹ wo history independence Nàìjíríà. Àwọn tí wọ́n jìyà, tí wọ́n suffer, tí wọ́n jìjàdù kí Nàìjíríà gba independence kúrò lọ́wọ́ British, Yorùbá play role takuntakun nínú ẹ̀. Ẹ lọ ka ìtàn, kẹ́ ẹ wo ipò wo ni Yorùbá wà ní struggle for independence. Àgbà tán, wọ́n yọ ti Yorùbá sẹ́yìn. Àgbà tán, wọ́n sọ Yorùbá dèrò òwòrán. Àgbà tán, Fúlàní láwọn gan làwọn ní Nàìjíríà. Ṣẹjọ́ wọn wá ní ẹjọ́ àwọn British ni, àwọn tí wọ́n gbéjọba lé wọn lọ́wọ́, àwọn tí wọ́n sọ pé ẹ̀yin ló lórí, ẹ máa ṣe lọ, àwọn ni wọ́n fà á. Ẹ gbọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí pé Yorùbá alọ́rọ̀ sọ o, alọ́rọ̀ bára wa sọ. Ẹ jẹ́ àjọ súnmọ́ bí ẹyá, ẹ máa bá mi ṣíà ètò yìí.
Kí gbogbo ọmọ Yorùbá lè rí i pé àtún ti déta táàjọ bára wa sòdodo ọ̀rọ̀, torí pé ó yẹ ká stop láti máa fi ẹ̀kan tanná fúnra wa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó tún ṣe jẹ́ kó ṣeé ṣe lónìí. Sùsùn ta sùn lánàá, gbàgbéje ló sùn bẹ́ẹ̀ tí ò jí mọ́. Ayé ti pé bìbà lé lórí, kò dá nǹkan kan mọ̀ mọ́. Kódà wọ́n ń wọṣọ fún báyìí ni, aṣọ tó fọwọ́ ara ẹ̀ wọ̀ sọ́rùn, ayé ló ń bá bọ̀. Ọlọ́run tí ò jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo sì rọ̀ yín pé ìkànnì tẹ́ ẹ ti ń wò wá yìí, ẹ máa bá wa buwọ́ lù ú. Facebook lẹ ti ń wò wá ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀. Orí Instagram ní gbàgedemọ̀_22, ẹ follow wa ń bẹ̀. Ìbáàsì sórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ follow wa ń bẹ̀. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ tẹ̀ ẹ́, kẹ́ẹ̀sì tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Eléyìí ni wọ́n ń pè láago ìrántí, notification bell. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ẹ́ rí all all lókè, ẹ tẹ̀ yẹn náà. Ẹ bá ti tẹ̀, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sórí ìkànnì yìí náà lẹ́ẹ̀ máa rí wò, wọ́n máa gbé notification ẹ̀ wá. Yorùbá, ǹjẹ́ jẹ́ mọ̀túmọ̀ Yorùbá náà? A kì í jẹ́ Yorùbá tẹ́lẹ̀ o. Ẹni tó sọ wá ní Yorùbá, àwọn Haúsá ni. Yorùbá ni wọ́n ń pè ní Yorùbá. Yorùbá túmọ̀ sí alábòsí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ìran Yorùbá jẹ́ràn alábòsí? A kì í ṣe alábòsí, ṣùgbọ́n a fẹ́ràn ká má máa gbọ́ra wáyé. A fẹ́ràn ká máa fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ká máa fi ṣègbésí ayé. Ọ̀rọ̀ Yorùbá àtọ̀rọ̀ Nàìjíríà kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ sí yàtọ̀. Àìdá tó yẹ kí wọ́n ṣe mọ̀ ló fìyà jẹ Nàìjíríà. Nàìjíríà ní gbogbo tó yẹ kán fi succeed, àmọ́ nítorí wọn ò mọ̀ lò, wọn ò sì get ara wọn, kò sífẹ̀ẹ́. Àìwá sífẹ̀ẹ́ yìí ló ń fìyà jẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fúnra Yorùbá. Gbogbo ń tá a lè fi jó lórí lọ́lọ́run kó fún wa lẹ̀ Yorùbá. Ní ìran tó kàwé jù nù ìran mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo ẹnu mi sọ, Yorùbá ni. Ìran tí kọ́ ń jo lórí nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta, ìran Yorùbá ni. Ìran tó jẹ́ pé ó mọ ìtókàn, tó kọ́ civilize, tó kọ́ ríran, ìran Yorùbá ni. Àmọ́ bàbá wò lónìí, ìran tẹnu òkò, tẹnu òkò rárá tá àjọ ńlá ṣepọ̀, òun náà níran Yorùbá. Ẹ wo bá a ti máa ń ṣe síra wa tá a bá wà nílé òkèèrè, bá a bá wà ní foreign land, a sọra wa dọmọ ọ̀yá, a tún máa jọ association, Association of Yorùbás, Association of kìnnì kan Yorùbás. A rí kí á láti máa sọ fáwọn èèyàn pé it's my brother, it's my sister, ẹ jẹ́ á padà sílé. Nígbà náà la mọ̀ pé Jẹ̀bú leléyìí, mi ò bẹ́gbà ṣe, Ẹ̀gbá leléyìí, mi ò bọ́yọ̀ ṣe, Ọ̀yọ́ leléyìí, èmi ò bóńdó ṣe, Òǹdó leléyìí, mi ò bẹ́kìtì ṣe. Ethnicity. Tá a bá wà nílé òkèèrè, a kì í rò bóyá Christian ni àbí Muslim, àbẹ́lẹ́sìn kan àbáláyé ni. A máa tó sọ fárá àta pé it's my brother, it's my sister, she's my mommy. But tá a bá débí nígbà náà la mọ̀ pé mùsùlùmí lòun, èmi ò lè bá ṣe bí Kìrìsìtẹ́nì o. Kìrìsìtẹ́nì lòun lèmi, èmi ò lè bá lẹ́bọ ṣe. Ilẹ̀ Yorùbá náà láti máa sọ bẹ́ẹ̀. Ẹ lọ ilẹ̀ Haúsá, bí wọ́n bá ti ṣe ráńkà dédè, kò sí nǹkan míì mọ́. Bẹ́ẹ̀ bá ń wá nǹkan kan lọ́fíìsì kan tó sì jẹ́ Haúsá ni ó head ọ́fíìsì yìí, bẹ́ẹ̀yìn àtàwùsá bá jọ débẹ̀, ibi tẹ́yìn tí ń sọ "Good morning sir", Haúsá máa sọ "Ina kwana". Bó bá ti sọ "Ina kwana", wọ́n ti yọ yín sẹ́yìn ni o, tí wọ́n fi parí ọ̀rọ̀ ẹ̀ lè mọ̀. Ẹ lọ́fíìsì ilẹ̀ Yorùbá, ẹ̀yin ẹ jẹ́ kó jẹ́ Yorùbá ní leader bẹ̀. Ẹ wá dọ́fíìsì náà, kẹ́ ṣe "Ẹ káàárọ̀ sà". Ìlàdé ló ń bẹ lẹ́nu ọ̀gá o, torí pé ẹ ti rí làtẹ́ ti wò pé àbàbá mi ló wà lórí ìjókòó, brọ́dà mi ni. Ẹ wá ṣe "Ẹ káàárọ̀ sà", ó lè torí ẹ̀ má dà ẹ́ lóhùn. Á lò speaking vernacular. Ibi ayò ibi Yorùbá ti bára wọn rèé. We have subject ourselves to our colonial masters. Kì í ṣe gbogbo ìlú òyìnbó náà ni wọ́n ti ń sòyìnbó, kì í ṣe gbogbo wọn ló gbóyìnbó. Ẹ lọ France, Mélòó ló ń sọ òyìnbó nù wọn? Go to Germany, àwọn ò tiẹ̀ gbọ́ rárá. Go to Mexico, American country ní Mexico, wọn ò gbóyìnbó. Go to Chile, American country ní o, èdè ọ̀tọ̀ ni wọ́n ń sọ. Táwọn yẹn bá ń sọ èdè ìlú wọn ṣe nǹkan, kí ló ṣe Yorùbá? Bó o bá gbọ́ Yorùbá tinú tẹ̀yìn, àmọ́ tó o gbé èbò, wọn á rí ẹ bí illiterate, torí wípé ò ti gbóyìnbó. Ibi Yorùbá bára ẹ̀ rí. Èmi wá lóòótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ kájọ bára wa sọ, ọmọ Yorùbá, ọmọ aládé, kó tó pẹ́ jù. Ǹjẹ́ a mọ̀ pé gbígbé tí àwọn DSS tí wọ́n fẹ́ wá, kì í ṣe pé wọ́n wá gbé, wọ́n fẹ́ wá pa Olóyè Ìgbòho mọ́lé ni ní last year? Ǹjẹ́ a rí aláṣì pé èyí tí Yorùbá ń ṣe ń bẹ̀ náà ní jóun? Ǹjọ́ tiẹ̀ yé wa bẹ́ẹ̀ náà? Ǹjọ́ yé wa pé ọmọ Yorùbá mọ̀ ń pa tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho ní last year? Ó dá mi lójú pa mọ́. Ǹjẹ́ àwa mọ̀ pé a tún ti wá ń wo àwọn ọ̀wà kan nísìnyí tá a tún fẹ́ fi kó bá ọmọkùnrin yẹn, kódà ní exile tó wà? Àdẹ̀fikáwa mídíà ká tètè pariwo síta kó tó di pé àwọn èèyàn ṣe bẹ́ẹ̀. Mo wà nínú ilé lálẹ́ àná, fídíò tí mo ṣe lánàá, call bẹ̀rẹ̀ sí ní wọlé fún mi gan. Mo rí pé èmi sọ̀rọ̀ tèmi ni, èmi ò mọ̀ páwọn èèyàn kan wò tó bẹ́ẹ̀. Èmi ò bó ṣe rí lẹ́mìí mi lèmi ṣe sọ̀rọ̀. Mo sáré pọ́pọ̀lọpọ̀ ló ń pè mí ni wọ́n ń kí mi, ni wọ́n ń yìn mí tó. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ lù mí lọ́gọ ẹnu. A máa wáyé bẹ́ẹ̀ bí bọ́lọ̀ ń ṣe tọ́ mi sọ́nà ni. Ṣàdédé lárábìnrin kan pè mí, wọ́n ní kí n lọ wo WhatsApp àwọn, fáwọn send fídíò kan síbẹ̀. Fídíò wo ni mà? Wọ́n lẹ́nìkan nínú ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ló ṣe é. Mo dẹ̀ lọ lóòótọ́, mo lọ wo fídíò yẹn. In tí mo bá ń bẹ̀ jọ mí lójú, ó sì bà mí lẹ́rù gangan. Ó bà mí lẹ́rù débi wípé aago 2 òru ni mo ti jí tí mi ò lè sùn mọ́. Bí n bá níná jó, ẹ pé ń kérú rẹ̀ wá. Mi ò parọ́ irọ́ tí mò ń pa yìí o, kì í ṣe rọ́ o. Bó ti rí gan ni mò ń sọ yìí. Aago 2 òru ni mo ti jí tí mo ti bẹ̀rẹ̀ sí ní ronú lórí n tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́rù sì ń bà mí. Ní ọdún tó kọjá, ó la fún rere ẹ̀ síta tí gbogbo ayé gbọ́ nípa self-determination tí Yorùbá fẹ́ ṣe, wípé a fẹ́ dá dúró. A ti ń sọ tipẹ́, àmọ́ ní last year ó gba súná, àwọn èèyàn sọ ní Yorùbá Nation. Eléyìí sì bí ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn èèyàn náà wá sọ̀rọ̀, àtọmọdé àtàgbà, àtẹni mọ̀ sọ, àtẹni tó tún mọ̀ sọ, torí gbogbo ẹni bá ń sọ̀rọ̀ náà ló mọ̀ sọ. Láti last year yẹn, ìkan náà la jẹ́, ọ̀kan ṣoṣo báyìí la jẹ́. À ń bọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Kódà nígbà tí DSS tí wọ́n ṣe tí wọ́n ṣe, tí wọ́n lọ lé Olóyè Ìgbòho, tí wọ́n pa Àdògún àti àfáà, tí wọ́n gbà wọ́n lè di kí omíyalé àtàwọn tó kù lọ, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àfira wa ṣọ̀kan, àfohùn ṣọ̀kan. Bẹ́lẹ̀ tí ń pariwo ní tọ̀hún pariwo títí tọ́lọ́ fi ṣèyanu tán fi fi àwọn ará bíi sílẹ̀. Gbogbo oríṣiríṣi ìgbésẹ̀ ní DSS gbé, àmọ́ lọ́hún jù wọ́n lọ. À ń ṣe bẹ́ẹ̀ bọ̀ fá títí tó fi dọdún yìí, kódà tó fi dìlàjì ọdún yìí. Àmọ́ kò pẹ́ kò jìnnà, ìyá wa kan dìde, Màmá Onítìrí Abíọ́lá, mo dúpẹ́ Onítìrí Abíọ́lá. Wọ́n ti ń bá wa bọ̀ látọdún tó kọjá, àmọ́ èyí tí wọ́n ṣe lọ́dún yìí, ó lọ́mọ rí. Tó bá sọ pé nǹkan tó lọ́mọ rí, títọ́dún yìí tún lọ́mọ rí.
Torí màmá náà jẹ́ ká mọ̀ pé àwọn ti declare Yorùbá Nation gẹ́gẹ́ bẹ́ẹ̀mi Ọlọ́run ṣe direct àwọn. Wọ́n sì tún wá ń sọ pé lẹ́yìn declaration yìí o, wọ́n ní reclaim ló kàn. Wọ́n ní reclaim ló kàn. Wọ́n ní káwọn èèyàn reclaim gbogbo lost territory wa, gbogbo ibi tí Fúlàní ti gbà, gbogbo ọrọ̀ ajé wa tán ti gbà, gbogbo nǹkan wa tán ti gbà. Wọ́n ní ká reclaim ẹ̀ ló kàn. Ìṣe ló jẹ́ pé òyìnbó reclaim yẹn, ibi tí wọ́n fẹ́ bá yọ tẹ́lẹ̀ ò yé èmi, ṣùgbọ́n èmi sá mọ̀ pé n tí wọ́n sọ pé kàn next ò ní reclaim lẹ́yìn táwọn ti declare. Mo gbà, mò ń wòran. Ẹnikẹ́ni tó bá ti wá tako declaration yẹn báyìí, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn, tí wọ́n gba tí wọ́n ready láti bú onítọ̀hún, láti yọ àtàrí méje nídìí ẹ̀. Àwọn ẹnikẹ́ni tó bá ti support declaration wọn yẹn, àwọn tí wọn ò support ẹ̀, àwọn yẹn náà ready láti bú onítọ̀hún, láti yọ àtàrí méje nídìí ẹ̀. Ibẹ̀ ní fashion ti dé sí Yorùbá Nation. Dáadáa tá a ti jọ ń bá bọ̀ tẹ́lẹ̀, ohun tá a ti jọ ń bá bọ̀ tẹ́lẹ̀ tó ti ń lójú bọ̀, nígbà tọ́rọ̀ ti di ọ̀tún àtòsí báyìí, gbogbo ẹ̀ fọ́ lójú. Ó di pé àwọn kan ló wà lórí ẹ̀tọ́, àwọn kan ní ò sí lórí ẹ̀tọ́. A sì pariwo, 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 pariwo gbà náà, àwọn èèyàn ò ṣetán láti sinmi ẹ̀dọ̀. Àwọn pro ìyá Onítìrí àti anti ìyá Onítìrí, wọn ò ṣetán láti gbọ́ tira wọn yé. Gbogbo yẹn ṣì ń dà ṣebí lábẹ́ ara wa ni. Ní ọdún tó kọjá, ìjọba Nàìjíríà proscribe IPOB àti kí ni wọ́n ń pè ASN. Wọ́n proscribe wọn to be a terrorist group. Wọ́n ní agbésùnmọ̀mí ni wọ́n. Why? Torí pé wọ́n gbé ìgbésẹ̀ mẹ́ta kan tíjọba ò fọwọ́ sí. Àkọ́kọ́, wọ́n lọ jó police station, wọ́n lọ jó prison yard. Ìgbésẹ̀ kẹta, wọ́n tún ṣí prison lẹ̀ débi pé àwọn ọmọ àwọn inmate wọ́n escape. Ìgbésẹ̀ yìí ó ti jẹ́ kí wọ́n kán róró nírù, kí wọ́n tọ́ ìjọba, and ìjọba náà ó dẹni tó jẹ́ pé ejò rí mi mérèjò ni àwọn náà sọra wọn dà sí àwọn ASN àti IPOB. Àwọn tí wọ́n jẹ́ olórí wọn tí wọ́n mọ̀, yàtọ̀ fún Nnamdi Kanu tí wọ́n set up fún tán gbé. Àwọn tí wọ́n jẹ́ olórí wọn, àìmọye náà ti padànù. Wọ́n kọ́ identify ta làwọn olórí wọn náà, lẹ́yìn ẹ̀ wọ́n pa wọ́n dànù. Kò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀ sí káàkiri àgbáyé. Gbogbo àgbáyé ò sọ kó. Kí ni reason? Nàìjíríà ní tí ó fi defend ara ẹ̀ wípé they are violence group. Ṣùgbọ́n Yorùbá Nation, we started it very peacefully and we have been peaceful all the while. Gbogbo ibi tá à ń ṣe rally lọ, ká play orin, káwọn èèyàn jó, ká kàn bára wa sọ̀rọ̀, ká dó lórí stage, ká máa kódà ń gbà mí, wọ́n á tún sóúnjẹ, just like a carnival. But pẹ̀lú ẹ̀, àfi create awareness fún àwọn tí wọn ò mọ nǹkan kan tẹ́lẹ̀ nípa ìgbádùn wo ni Yorùbá máa ní tá a bá dá dúró. That was the advantages of all rallies tí wọ́n ṣe káàkiri the whole Nigeria. But when it was time for Lagos State, 2 days to the rally, àmọ́ a lè sọ pé ó ti yé yín, ó di nǹkan tí wọ́n lọ bombard ilé Olóyè Ìgbòho, because Lagos State was just like the father of all rallies nílẹ̀ Yorùbá. So ìṣe rally yẹn successfully l'Ékòó pẹ̀lú Olóyè Sunday Igboho could have Will have changed the stories totally of Yorùbá Nation. But unfortunately, 2 days to the rally, ń ta dẹ̀ rí la rí yẹn. Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ náà, ààyè àgbò media tún dáwó, àtúnṣe gbogbo nǹkan tá a lè ṣe, oníkálukú àgbà lọ́ọ̀yà, ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ò jẹ́ ká jẹ lọ́ọ̀yà lówó, Ọlọ́run dẹ̀ jẹ́ ká àti Olóyè Ìgbòho àti everybody wọ́n gba freedom padà. The only thing is, nítorí ìbẹ̀rù Olóyè Ìgbòho, wọ́n restrict wọn síbẹ̀ ní pé kán má wálé. Now, nígbà tí Onítìrí dìde, tí wọ́n láwọn ti declare, tí wọ́n sọ pé reclaim ló kàn, me, I was waiting pé kí ló ń jẹ́ reclaim yẹn, kí ló ń reclaim? I was waiting for action pé ok, kí ló fẹ́ reclaim, ẹ̀jẹ̀ àwò. But to my dismay, ẹni tó pè mí lánàá, fídíò tó ní kí n lọ wò tí mo wò, ah, ẹ̀rù bà mí o. Bí ọ̀rọ̀ yẹn bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, Yorùbá Nation bá mistake la fẹ́ ṣe o. Ìgbésẹ̀ tó lé, ìgbésẹ̀ tó lè pààyàn pápápá ó ní ìgbésẹ̀ yẹn o. Ohun tó wá ń dùn mí ni pé ká ní mo gbọ́ wípé ìyá Onítìrí ló ṣíwájú, tí gbogbo àwọn leaders tí wọ́n tẹ̀lé wọ́n tẹ̀lé, màá mọ̀ pé wọ́n mean business lóòótọ́. Kí nìkan tí mo gbọ́ ni pé mo gbọ́ lẹ́nu Lady K. Lady K ló ṣe fídíò yẹn. Mo wá gbọ́ lẹ́nu ẹ̀ wípé àwọn kan pe ìyá kan pe òun pé wọ́n sọ pé báwọn ṣe wà yìí, àwọn lọ sí army barrack, àwọn dẹ̀ lọ sí Murtala Muhammed Airport, International Airport, àwọn fẹ́ lọ reclaim bí méjèèjì. Ah, mi kọ́kọ́ ibẹ̀ yẹn kọ́ dàbí pé mi ò gbọ́yé. Mo tún wá padà tún rewind fídíò yẹn, tàbí mi ò gbọ́yé ni, mo tún gbé sẹ́yìn padà láti tún gbọ́ ibẹ̀ yẹn yé dáadáa wípé àwọn ń lọ sí army barrack, wọ́n dẹ̀ tún lọ sí Murtala Muhammed International Airport, wọ́n fẹ́ lọ reclaim bí méjèèjì. Wọ́n ní ẹ ibi tá a bá Yorùbá Nation dé rè wọ́n ní ẹ ṣé tó jẹ́ reclaim rè wọ́n ní àtó. Ó lóun wá sọ fún wọn pé ṣé kìí ṣe pé orí yín nǹkan kan ṣe làákàyè yín ṣá, ẹ̀ ń lọ síbo? Kíní kan dẹ̀ yẹ kó yé wa. Yorùbá ní ajá tó bá relé ẹkùn tó bọ̀, ó yẹ kó gbàlù kó máa jó. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ láyé, kò ní bá wọn pọ́ ba kò so mọ́. Èmi believe pé Yorùbá Nation kì í ṣe ìlú kan tá a kàn fẹ́ máa tajà ń bẹ̀, kì í ṣèlú kan tá a kàn fẹ́ gbà bí ká sọ pé èèyàn gba Láfẹnwá, àbí èèyàn gba ọjà Dùgbẹ̀, àbí èèyàn gba ọjà ọba nílọrin, àbí èèyàn gba ìmọ̀bi tí mo tún lè pè lóṣogbo. Torí kò yé mi tó fi wá jẹ́ pé kò wá ní wà well documented, kò ní wà well pronounced, tá a máa wá ti àwọn kan sí pé ẹ lọ máa reclaim wa. To me, I must use this channel to enlighten those that may not know. Mo fẹ́ kí kíní kan kọ́kọ́ yé wa. Mi ò against activities Onítìrí, and I've never done once, but my fear is that bí ẹ̀yin pro Onítìrí ṣe ń bá lọ yìí, if care is not taken, you will be putting our life in danger than what you think, and your own life too may be in danger, because I couldn't imagine kí àwọn kan pọ̀ kóra wọn jọ pé àwọn fẹ́ lọ reclaim army barrack, àbáwọn fẹ́ lọ reclaim Murtala Muhammed International Airport. I decline to believe that story.
Mi ò fẹ́ gba kí náà pè gbọ́ Lady K, mi ìfẹ́ gbàgbọ́, mi tí gbà. Nígbà tó túbọ̀ wá tún sọ síwájú, ló wá sọ pé òun wá bí màmá yẹn pé ta ni leader yín àti pé yín mélòó lẹ̀ lọ? Ló wá sọ pé àwọn ti pé 100, àwọn wà níbì kan, àwọn dúró dáhùn tó kù, wípé ẹ Mr White àbí kí náà pè, bóyá Lion àdóṣà dárúkọ tọ̀hún pé òun ni leader àwọn. Ó ní màmá yẹn kan sọ pé kó jẹ́ kóun kọ́kọ́ lọ béèrè. Nígbà tó yá ló tún pé òun padà, ló wá sọ pé Mr White. Ó lóun wá sọ pé ó lóun ní kò possible pé torí tírú nǹkan báyẹn bá máa ṣẹlẹ̀, òun àtolóyè Ìgbòho lọ sọ̀rọ̀ tán ni. Olóyè Ìgbòho sọ tó jọmọ́ bẹ́ẹ̀ fóun wípé ẹ lọ reclaim barrack, ẹ lọ reclaim international airport, pé then tírú ẹ̀ bá máa ṣẹlẹ̀, àwọn medias gbọ́dọ̀ gbọ́, báwọn ò gbọ́ nǹkankan. Ọmọbìnrin yẹn ẹ̀ rí lára ẹ̀ pé n tó ṣẹlẹ̀ sí lọ́dọ̀ DSS, ó kẹ́kọ̀ọ́ gan-an. And she now started shouting pé DSS, òun ò mọ nǹkan kan pẹ́ tóun o, Nigeria Army, don't come for me, I don't know anything about it, and Olóyè Ìgbòho did not send anybody any message o. Mo wá wò pé as it come to this, ẹ kọ́kọ́ já lọ wo fídíò yẹn náà, kẹ́yìn náà sọ ń tẹ́ ẹ bá rí sí i, kí n tó wá sọ tó wà nínú mi. Mo kàn because ọ̀rọ̀ yẹn láti àná di sin, ẹ̀rù yẹn ń bà mí ni pé could this be true? If this is true, then we have a long way to go. We have a lot of things to say, we have a lot of things to do, just to call everybody attention pé wá, ẹ ti fi igi lu kíní ìtọ́ o, and you are making Yorùbá Nation to be impossible to achieve. Ẹ já lọ gbọ́rọ̀ yẹn náà, mò ń bọ̀.
Ẹ wá sọ nísìn wípé ẹ fẹ́ lọ sí army barracks, ẹ fẹ́ kó bá wa ta wà lé, tí gbogbo àwọn tó wà lé ò bá sọ̀rọ̀ wá láì máa sọ̀rọ̀, nítorí gbà tí a fi ìdùnnú àti ayọ̀ pè fún peace, ẹni peace ò lè reign. Ẹ peace ò lè reign ni ẹ wá lè kógun jà wá ta wà lé. Ẹ̀yin èèyàn, ẹ lè kógun jà wá lẹ́yìn Nàìjíríà sí bọ́lá ẹ̀dẹ̀ tó fẹ́ lé mi lọ, ẹ fẹ́ lé mi lọ sọ́hun, ẹ̀yin lẹ máa dèrò ọ̀run. Báwo ló ṣe wá simple, ló ṣe rọrùn tó easy kéèyàn wá dédé lọ pẹ̀lú ìjọba Nàìjíríà yìí? Ẹ̀yin èèyàn ọlọ́pọlọ onílàkàyè, ẹ má bá mi gbé yẹ̀ wò. Kẹ́ wá sọ wípé ẹ ń lọ sí police station, ẹ fẹ́ lọ reclaim police station yẹn. Country wo ló fún yín ní ìwé àṣẹ reclaim? Ẹ fẹ́ lọ fi reclaim ẹ̀. Òun mo ṣe sọ wípé tó bá rọyàn ní iṣẹ́ ẹrú, kéèyàn fi tọmọ jẹ. That's why tẹ fi rí topic yẹn níbẹ̀. Tó bá rọyàn ṣe ẹrú, kó fi tọmọ jẹ verse Sunday Igboho. I'm still coming to bàbá o. Báwo ló ṣe make sense? Does it sound well? Kẹ dédé gbéra nísìn, kẹ wá dé police station, kẹlẹ́yìn ọlọ́pàá yìí, "Good afternoon, sir. Good afternoon, ma. Good morning, good evening. We are here to reclaim our land." Ẹ rí pé ó kàn ṣe yín ni, ẹ kò fẹ́ dá wàhálà kún wàhálà. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn. Ibi ẹ̀tàn burúkú yìí ni wọ́n fi bà journey 2022 jẹ́, tí ò fi di òmìnira 2022, tá àti mọ̀ bóyá 2023 ló máa jẹ́. Tọ́ba láwọn tó ti dẹ̀yìn lẹ́yìn òmìnira 22, Lady K number one, mo dẹ̀yìn, kò work. Today is 27. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ṣe pariwo òmìnira 2022, tí ẹ bá rí gbà ní 2022, tó bá di happy new year, tí mi ò gbọ́ wípé Lady K bọ́ síta nu compound yẹn, mú owó Yorùbá Nation kó lọ ra tarodo àbí kó lọ rẹja gbígbẹ tí wàá fi sí ọbẹ̀ fọ́, tí mi ò gbọ́ pé wúrà àti fàdákà ló máa mú dání débẹ̀, máa bẹ̀rẹ̀ sí ní ẹ̀jẹ̀ ṣòfò yìí. With reason, ìgbà yẹn ni màá wá tú gbogbo nǹkan tó ṣì bẹ́ẹ̀ mí sí pé kí n má tí ì tú, màá wá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe rí tó fi dà báyìí, màá wá tú gbogbo ẹ̀ síta. Ẹ regret wípé Lady K báyìí wọkọ̀ Yorùbá Nation.
Ẹ bá ní kó ṣì wà láhàámọ́ kẹ́ fi gba Yorùbá Nation yín tán. Pọ̀tọ́ lóhun tó tún fẹ́ lò mí láti lè fi ojú àwọn ẹni bí hàn náà ló tún ní bọ́ta, màá sì fi hàn. Tí a bá ké happy new year tí mi ò gbọ́ wípé yes, Yorùbá Nation passport ti wà available, gbogbo port wa ti di ti Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń pariwo òmìnira 2022, àtẹ̀yin oníkọ̀ọ́sọnù, ẹ̀yin oníbi tí ó ti easy bẹ́ẹ̀ yẹn, gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ̀ lọ, wọ́n fún yín ní two options ni wọ́n fún yín. Wọ́n ní it's either kó di violent, it's either kẹ́ máa ṣe peaceful rally, kí rally yẹn dẹ̀ jẹ́ mighty one, kí gbogbo títì yìí kún, kí gbogbo ìlú kún, kó máa wo èrò ní títì, kó máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ìlú yìí tẹ́rọ yà báyìí sí títì, kó máa sọ wípé wọ́n ṣe rally ni wọ́n làwọn fẹ́ lọ. Two options yẹn ni wọ́n fún yín. Ọkọ̀ di gbàsìgbò kẹ́ bẹ̀rẹ̀ sí gbára yín nígi lẹ́ẹ̀kẹ́ lẹ lè fi orílẹ̀-èdè yín gbà. Mo dẹ̀ ti sọ kínní more than 3 months, more than 4 months gan tí mo ti sọ wípé option tó ń fún wọn nìyẹn. Ayé jẹ́ kó máa bóbò yín mọ́, ayé jẹ́ kó tó yín mọ́. Wọ́n ní kẹ́ ló máa reclaim. Ṣé bó ṣe ń reclaim orílẹ̀-èdè nìyẹn? Ẹ sọ fún mi, ṣé ìjọba Nàìjíríà wá jẹ́ dídìrín ni, àbí àwọn tí wọ́n kó síbẹ̀ wọ́n jẹ́ dídìrín? Sójà máa ná ọmọ ìyá ẹlòmíì, ẹ̀ ò ní délé ròyìn wà láìtàláì. Wọ́n bí má sọ fún yín pé bí mo ṣe wà, out of 150 years tó yẹ kí n lò láyé, sójà ti lu 50 kúrò ń bẹ, ó kù 100. Ẹ wo ẹ̀wọ̀n tó bá bá mi gbélé, mo fọba tó ní ẹ̀mí mi búra, ìjọ kan ò mọ ilẹ̀ ọjọ́ kò mọ throughout the day kí n sọ pé yes, mo wà ṣámṣám. Gbogbo ẹ̀ ló ti change. Gbogbo bá bí mi ó change finally títí di ẹni ẹlẹ́mìí. Ẹ̀yin tẹ́ bá lọ́rọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ yẹn wípé tí sójà bá náyàn, ó ti nà àlùbáríkà díẹ̀ kúrò lára èèyàn, ẹ má rò bí wọn lọ́pàá wà láì wọ́n parọ́. Confirm confirmento àgbọ̀mọ́ tún gbé tira ẹ wò ìṣínú lẹ́ ń wò yìí. Fẹ̀mí Kúfọ̀lájí ni mo sì ṣe títí dé ẹni ẹlẹ́mìí tí màá pariwo ẹsẹ̀, máa pariwo ẹ̀yìn, máa pariwo apá, mo ṣe máa ń rọ kiri inú lẹ́nì bí ọmọ tó ṣe ọ̀ pé wọ́n á na ìyálàyà yín báyìí ẹ̀ ìyálàyà yín tó wà lọ́nà òun gan wọn làwọn ò mọ̀ yín rí. Ṣé wáyé ẹ̀yin tẹ́ fẹ́ lọ bọ́ọ̀lù airport, ẹ tí gbọ́, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Ẹ jẹ́ tún sọ fún yín, wọ́n ti fẹ́ lọ gba airport. Ẹ wá bá mi ṣí ẹ sọ́dọ̀ APC, PDP. Lẹ́yìn eléyìí tí bá máa tún bọ́ta, tí ẹ bá lọ stop madness wèrè tẹ́ ẹ gbé kiri títì, tí wọ́n mọ yín níṣẹ́ ẹrú, tí ẹ fi tọmọ jẹ, tí ẹ̀yin náà ṣe bí olórí burúkú kiri, táwọn kan lọ jòkó síbì kan tí wọ́n tì yín gọ́gọ́ síwájú, tẹ́yìn náà tira yín tẹ̀ lọ gọ́gọ́gọ́gọ́, ayẹyẹ ti finish. Ó ṣe kí ni mo pè é? Ó finish. Ìdí tí àdẹ ní tí àfikún ìlú òmìnira ìtàkùrí Yorùbá lè ṣègbà ìlọ́dún tó bá ti di aṣọ 31st, happy new year, January 1st, wàá bẹ̀rẹ̀ sí ní sọ fún yín. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, wèrè ni máa pè yín, nítorí tí ẹ bá ṣe wèrè kẹ pé 2,000 kẹ mórí lọ́nà airport yẹn, Nigerian government máa jẹ yín tán within 10 minutes. Ṣé lórí yóò pé ni? Ẹ̀yin èèyàn, mo fẹ́ já yín sí ni o. Ohun tó sọ mí dàbá yìí lọ́sàn yìí ní àná, mo wà ń bí mo ti ń ronú ayé mi. Wọ́n dẹ̀ ti ń gbé move yẹn tipẹ́tipẹ́, tí wọ́n ti ń gbé move yẹn, tí wọ́n dẹ̀ fi ń rope àwọn innocent people wípé àwọn ló rán wọn níṣẹ́ yẹn. Ó wá di lánàá ní èèyàn kan ní obìnrin bìnrin ló pè mí. Ẹ̀yin ẹ̀ tí mo ẹ̀wọ̀ ẹ ti kẹ́rọ mẹ́rọ lè dìde ẹ ṣí tó bá yẹ gbogbo yẹ ẹ ṣì bẹ lọ́hùn tí pé kọ́ lọ́ọ́ tẹ̀yẹ kó sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Mo ti fẹ́ kọ́ ní mo máa bọ́ táwọn sọ fún yín pé mi ṣe Yorùbá Nation mọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní kí n má ṣe bẹ́ẹ̀, kí n stop ẹ̀. Mi ì dẹ̀ gbọ́dọ̀ sọ pé mi ò gbọ́ sí ẹni tó sọ pé kí n stop ẹ̀, máa gbọ́ sí wọn lẹ́nu. But lẹ́yìn eléyìí tí màá máa padà tún wá sọ fún yín wípé mi ṣe Yorùbá Nation mọ́ báyìí, máa wá tú gbogbo àṣírí tó wà behind the closed door, máa wá tú gbogbo ẹ̀. Tí bá ti wá tú tán, máa wá fún ara mi, máa wá lọ máa gbàdúrà nínú ilé pé Ọlọ́run tó ló fẹ́ gba Yorùbá Nation fún wa. Mo fẹ́ bí ò bá tiẹ̀ fi date, fi ọdún yẹn hàn mí, ọdún yẹn lè bẹ́ wá lọ dúró dé tó wá ní yes, Lady K is back to Yorùbá Nation. Màá dẹ́yìn lẹ́yìn yìí. Gbogbo ẹ̀yin oní àlùpàyídà, yùdèyẹ yùdèyẹ, turntable turntable, máa dẹ̀yìn lẹ́yìn yìí ẹ̀rù. Bí wọ́n máa ṣe pè mí nìyẹn lánàá o. Ẹ bá mi sọ fún federal government o, Ìgbòho is not a terrorist o. If anything happen to Nigeria, not Ìgbòho, not Lady K o, not Lady K o.
Ẹ bá sọ fún federal government Nàìjíríà, ẹ bá tell them, tell them well well. If anything happen in Nigeria, if any violence gbagba gbogbo happen for Nigeria, not Lady K o. I know nothing about Yoruba nation, not Igboho. Igboho is doing peaceful rally. Igboho is doing peaceful rally o. Igboho is not collecting army barracks. Máa sọ burúkú ìdánwò ní tara wọlé yìí kí federal government lè gbọ́, torí game tó wà lẹ̀, tẹ́ bá rí game burúkú táwa àwọn nǹkan ló ń gbẹ̀yìn bẹ́bọjẹ́ ló ń plan. Ó bad bad des. Ó bad, ó bad des. Igboho, you no collect airport o. Igboho no collect police station. Igboho no collect army barrack. Lady K no collect. I no know anything o. I live Nigeria. Nigeria dey do Nigeria. Nigeria country, make e dey do Nigeria. No be me, no be Igboho wan collect Nigeria o. I know nothing about it o. DSS no come for me. Nigeria soldier don come for me o. Don come for me, abeg you now. Ayé ẹ̀yẹ èèyàn máa bàjẹ́ o. Ṣé pé mo rá máa yí mú kínní ní wẹ́rẹ́wẹ́rẹ́, mo kàn mọ́mọ́ mo ṣe lé, mo fi calm ara mi down ní o, torí àwọn tó bẹ̀ mí o. If not so, ohun tí màá ṣe fún yín ní èní. Ok, bí wọ́n máa ṣe pè mí nìyẹn. Lọ́ba ní ṣé mo wà wí ẹ̀ pé wọ́n lọ sí airport lánàá. Mo ní yẹ kí ni? Kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀? Ẹ fẹ́ travel out ni? Ẹ sá lọ Kútọ́nù ni àbẹ́ ẹ sá lọ Tógò? Wọ́n ní wọ́n sá lọ bí kankan, pé wọ́n fẹ́ lọ reclaim airport. Mo ní yé orí ìyá mi o, ẹ̀kejì tó máa gbé ìgbésẹ̀ yẹn lélẹ̀. Mo ní ta lẹni tó fún yín ní àṣẹ yẹn, mo fẹ́ mọ̀. Bí mo ṣe sọ fún woman yẹn lánàá nìyí o. Mo ní ta lẹni tó fún yín ní àṣẹ pé kẹ́ lọ gba airport? Ṣé airport wá jẹ́ ẹ̀yin onílàkàyè onímọ̀ tí wọ́n rán níṣẹ́ ẹrú, ẹ máa fi tọmọ jẹ náà. Why do you want to waste your life? You people just want to kill yourself for nothing. You want to kill yourself for nothing. Nigerian government kill Abiola, nothing happen o. Nigerian government kill Adogo and Alfa, nothing happen o. They will kill you guys for nothing. I want you youth to remember the way they kill people in Lekki. Remember the way they kill people in Lekki up to this movement. Nothing has been done. Nobody challenged them. Nobody was held responsible for it. Use your brain. Don't let anybody push you. All because you want Yoruba nation la fẹ́, Yoruba nation la fẹ́, and you want to risk your life for nothing. Let me tell you people one thing. If you face this thing, as you are planning to do it, if you do it the way you are planning to do it, you guys are going to lose. You cannot win Nigerian government. Who dare takulaya? Only God that can fight this battle for us. We are going to reclaim all our property, but not the way you people are planning it. You are planning it at the wrong side. Yes, gbogbo ẹnu ni mo fi sọ. I'm not a politician, but the way you people are doing it, you are doing it as if you just want to kill innocent people and put all the blame in Igboho's head, and God will not jẹ́ kí ẹ ṣe ṣe fún yín. God will not jẹ́ kó ṣe ṣe fún yín. Nígbà tí wọ́n máa wá sọ bẹ́ẹ̀ fún mi lánàá, mo ní, "What? Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀?" Ọlọ́run ti pé 100. Ọlọ́run ti pé 100. Mo lẹ́yìn 100. Ẹ ń lọ claim international airport. Ṣé rí gbogbo àyè tẹ́lẹ̀ bá mi share kíni sínú gbogbo àwọn group? Mo ní ṣe ní fìyà ní gbogbo yín lọ́wọ́ àti fídíò. And I'm going to play out of it. Màá kàn yín gẹ́gẹ́ fún yín kẹ́lẹ́ mọ́ pé when I'm talking, I know what I'm saying. Ẹ má ti torí pé Lady K ò sí nínú meeting yín. Ọlọ́run ti rí mi kó tó máa tú àṣírí gbogbo yín sí mi lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe kú bẹ́ẹ̀ ṣe pa. Máa play video, máa play video. Ẹ má kàn pé mo wá pariwo lásán. Ẹ lè lé mi kúrò láyé. Ibo lẹ fẹ́ kí n gbà pẹ̀lú àwọn ọmọ kókó lọ́wọ́ tẹ bá lọ ṣe bẹ́ẹ̀ dálẹ̀ lánàá? Tẹ bá lọ ṣe bẹ́ẹ̀, tẹ lọ tẹ̀lé ẹnu, tẹ lọ dá nǹkan burúkú sílẹ̀. Ibo lẹ fẹ́ kó níwọ̀ ẹ̀kọ́ ọmọ gbà? Àmúdé sọ fún yín, ẹ̀yin èèyàn, mi ò ní take ọ̀rọ̀ kí ni when time comes, anybody má pè mí, but I will just switch off all my phone because èmi mo mọ̀ nǹkan tí mo face. Mi Ò lè ṣiṣẹ́, mi ò lè ṣe anything. Mo wá gbé kásùn kájí Nàìjíríà Enterprises sínú ilé. Àwọn nǹkan tí wọ́n mọ̀ Yorùbá Nation tí mo tó yẹ dà báyìí, wọ́n tún wá sọ di rádaràda, wọ́n tún fẹ́ risk life àwọn ọmọ ọlọ́mọ pé kọ́ lọ́ máa reclaim. Ṣé bẹ́ẹ̀ ló yé sí ni? Tó bá ṣe wá gbọ́ yín ní ṣẹ́rú, ṣé ẹ̀ lè fi tọmọ jẹ ni? Tó bá sọ fún yín pé kẹ́ lọ́ máa reclaim, proof wo lẹ fẹ́ mú síbẹ̀? Ṣé ọ̀wọ̀ tẹ́ ṣe sára wà láìtàláì tẹ́ bá gbọ́ kàkà kẹ̀ Fúlàní kẹsí yín lára nìyí, ọwọ́ yẹn ò ní jẹ́. Wọ́n sọ yín mọ́lẹ̀ síbi tẹ́ fẹ́ lọ reclaim, wọ́n á dẹ̀ yín nítorí pé kí ni ọ̀nà tó yẹ kẹ́ tọ̀ láti gbà fi reclaim ẹ̀ tọ̀ ọ̀nà yẹn. Òótọ́ àmọ́ reclaim lẹ̀ wá, but kì í ṣe ọ̀nà tẹ́ gbé gbà yìí. Nǹkan tá a ṣe pariwo fún ènìyàn, kẹ́ jẹ́ kí peace kó rè, kẹ́ lè jọ ṣe papọ̀. Gbọ́ máa ṣe show fún yín dánwò. Ó di next year kọ́ lọ́ má pòkú ló sọ̀rọ̀. Ẹ mọ̀ pé Lady K ò tiẹ̀ gbádùn tẹ́lẹ̀, ó kàn máa ṣe bí ìlú mẹ́rin. Mo wá sọ fún woman, mo lè má try nǹkan tẹ́ fẹ́ lọ ṣe. Woman yẹn ni wọ́n lá ọ̀dà wá látòkè. Mo ní láti bo ní ọ̀dà ti wá pé kẹ́ lọ jà, kẹ́ lọ gba tó airport. Ẹ̀yìn èèyàn, ẹ wo ọ̀rọ̀ wèrè tí wọ́n sọ lẹ́nu. Ṣé bẹ́ẹ̀ ni airport wá jẹ́ ilé ẹ̀dìyẹ tẹ́ fẹ́ lọ claim? Kí ni backup tẹ́ ní láti lọ fi claim property yín? Ìlú wo ló sọ fún yín pé kẹ́ lọ claim? Àwọn wà pẹ̀lú yín tó bá kọ̀ tí wọn ò fún yín, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yí gbogbo yín níbọn tó ń kẹ́ sí yín lára kàkàkàkàkàkàkà ní airport bẹ́ẹ̀, ta ló máa hold responsible? Ìlú wo ló máa wá jà fún yín wípé wáyé tó yan àwọn ọmọ yẹn níbọn? Ṣèbí ilẹ̀ bàbá wọn ni, ogún bàbá wọn ni, àbórí yóò ṣe pé báyìí ṣe fọpọlọ yín ṣiṣẹ́? Ẹ ṣe fi ọpọlọ àti ìmọ̀ kẹ́ fi ṣe iṣẹ́. Wọ́n rán yín níṣẹ́ ẹrú, ẹ̀ fi tọmọ jẹ. Mo wá sọ fún woman, mo ní mo fẹ́ mọ ẹni tó fún wọn ní ọ̀dà. Ẹ̀yin mélòó lẹ́lẹ̀ tí wà ń bẹ̀? Ó ní àwọn 100 wípé wọ́n ti load àwọn mọ́tò dé. Mo ní hẹ́, nǹkan tó yí àṣẹlẹ̀, àwọn media ò dẹ̀ ní gbọ́ sí, wọn ò ní sọ fún wa pé yẹ ẹwà tà láti a fẹ́ gba ogún ilẹ̀ wa o, in case of incasity. Mo ní this one na big lie yo. Ìgbòho kọ́ ló rán yín ṣe wèrè yìí. Mo ní mo fẹ́ mọ ẹni tó give instruction yẹn. I want to know the person. Ọlọ́dà wa pè mí padà kóun lọ confirm wa. Mo ní tó bá jẹ́ pé màmá mi, màá pé màmá nísìnyí. Tí wọn bá dẹ̀ gbé kọ́ mi, màá drop VN fún wọn. Kí anybody máa waste life èèyàn kankan mọ́. Ẹni tó kú ní tiẹ̀ ti tán, ẹ̀mí ò láàrọ̀, kò pé méjì. Tó bá ti jáde, ó jáde nìyẹn. Mo ní tó bá lè jẹ́ pé òòṣà ni, èmi àti òòṣà ti sọ̀rọ̀ lánàá, ẹ̀ẹ̀mejì láti sọ̀rọ̀. Bí mo ṣe sọ fún woman yẹn nìyẹn, mo láti sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lẹ́nìí. So how come tó máa give me instruction bẹ́ẹ̀ tí mi ò ní gbọ́? Kì í ṣe pé mo ní mo pàtàkì ara mi àbí mo jẹ́ anything o, but wípé àṣẹfẹ́ bẹ̀rẹ̀ sí ní claim àwọn nǹkan wáyẹ, kò yẹ kó ṣẹ́yìn media kankan. Kò sí bí media yẹn bá ṣe kéré tó, wípé yes, it is now right time àti tọ̀ lọ́nà tó tọ́, kò ń ṣe ọ̀nà tẹ́ ń gbégbà nísìn. Ṣé gbogbo ẹ̀yin èèyàn, àwọn èèyàn kan wà, ojú sì máa ta yín yáyàyàyà. Ẹ lọ gbà bẹ́ẹ̀. Èmi ò ní wọn ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ bọ̀ tí kan tí ò tó nǹkan báyìí, òun ló fi ba iṣẹ́ yẹn jẹ́. Wọ́n ṣe iṣẹ́ gidi wípé kí òmìnira 2022 dúró, but nǹkan pín sí dé báyìí, wọ́n ti fi bàjẹ́. Finally, iṣẹ́ yẹn ti bàjẹ́. Mi ò ṣe Ọlọ́run, but I stand on my own pé iṣẹ́ yẹn, wọ́n ti bà iṣẹ́ òmìnira 2022 yẹn, wọ́n ti bàjẹ́ pẹ̀lú nǹkan tí ò tó nǹkan tí mo dẹ̀ máa padà wá fi jèrè ọ̀rọ̀ tí máa fi ṣe show. Woman yẹn dẹ̀ sọ fún mi pé okay, máa get back sígbà tí woman máa pè mí padà. Ó ní wọ́n ní Mr White kan. Mo níta ló ń jẹ́ Mr White? Mo lẹ́nìwèé, kò sẹ́ni tí ò kí ń lo different different name. Mo ló lè jẹ́ orúkọ tí mi ò mọ ẹni yẹn sí. Mo ní but mo fẹ́ mọ ẹni tó fún wọn ní instruction yẹn. Òun lèmi ṣàdúró ni mo nítorí mi ò ní sọ wípé torí ìran Yorùbá mo ṣe ń jìyà kó wọ́n máa rán wọn níṣẹ́ ikú, torí mo mọ̀ pẹ́lú kìnìún agbẹ̀yìn mi àwọ̀ bó ṣe máa gbẹ̀yìn mi airport yẹn nìyẹn. Tẹ́ni wọn ò ní rí àjẹkù yín, wọn ò ní rí traces ẹ̀jẹ̀ yín títí nígbà kò ní kọ́ sílẹ̀ bí táwọn kẹfẹ́ ìsìlànà yẹn. Ẹ̀kejì yín lẹ́lẹ́tẹ̀ máa ṣe kiri yẹn. Enough of this rubbish. Gbogbo èyí tẹ̀ tí wọ́n láyà kọ́ lọ ṣe kiri yẹn. Ah, nídìí.
Ńlẹ̀.
Bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167. Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ẹ ti gbọ́ báyìí, mi ò gbà gbogbo nǹkan tí Lady K sọ, mi ò gbàgbọ́. Ìdí tí mi fi gbàgbọ́ ni pé mi ò nígbàgbọ́ pé ọmọ Yorùbá kan lè wùwà ẹni tí làákàyè jìnnà sí láti ṣe ní tó sọ pé wọ́n fẹ́ lọ ṣe yẹn. Ṣé wọ́n wá ṣe bẹ́ẹ̀ kí wá lè sì tán bá bọ̀? Tí n bá wá sọ pé irọ́ ni tá a dákẹ́, tó bá lọ jó òótọ́ nípa àwọn kan plan bẹ́ẹ̀ ńkọ́? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, my life is at stake. Àtàwọn míì tó ń sọ̀rọ̀, àtàwọn míì tí wọ́n ń jáde jẹ́jẹ́, tí wọ́n ń ṣe campaign awareness tá à ń pè ní rally, wọ́n máa fi ẹ̀mí wa wéwu ni, wọ́n máa fi sínú ewu, because as soon as tán bá ti try nǹkan yẹn pam báyìí, Nigeria government máa sọ gbogbo ẹni tó bá sọ̀rọ̀ lórí Yorùbá Nation, wọ́n máa sọ di, they are going to proscribe it and they are going to name it terrorist group, bí ìtàn ṣe fún ESN at IPOB. We have never been violent. Tó bá di lẹ́nìí tí Yorùbá Nation bá wà violence, máa yọ ọwọ́ mi kú mi ní sọ tó jọ mọ́ mọ́. But I believe and I believe and I believe that a kì í ṣe violence group. Ìyà tó ń jẹ wá la ní kájọ kọ̀. Gbogbo Yorùbá dẹ̀ ló kàn. Yorùbá ní ohun tó ṣẹlẹ̀ sí ọ ní àrùn tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe. Gbogbo ọmọ Yorùbá lọ̀rọ̀ yìí kàn pátápátá. But we must plan before we execute, because to fail to plan is to plan to fail. Òyìnbó kan dẹ̀ ní the height that is reached and kept by the great men is not just a sudden flight. While others were sleeping, they continue burning their candles. We just have to plan for it. It's not that someone will just wake up one day and say àti gba Yorùbá Nation, ẹ lọ máa reclaim, káwọn èèyàn náà dẹ̀ bọ́ sí gbòòrò kán dẹ̀ láwọn reclaim. Wọ́n á kú dànù, wọ́n á dẹ̀ fọ́ gbogbo wọ́n tiẹ̀ ti fọ́ lójú náà. 2022 ti tán o. You either take it or you leave it. Ẹ gbàgbé tó ń jẹ́ Yorùbá Nation 2022. Bá a ṣe ń bá bọ̀ jẹ́jẹ́ tẹ́lẹ̀, nígbà dẹ̀ tí ní kò rí bẹ́ẹ̀ mọ́. Me, I'm not here to apportion blemish to anybody. No, I'm not apportioning blame. Gbogbo oníkálukú náà ló ń try tágbára ẹ̀ ká pé tá a bá tún gbé gba báyìí, bóyá a yọrí sí rere báyìí. Gbogbo èèyàn náà ló ń ká lára bíi ká ti gbà. Àmọ́ in the course of pé ó ń ká wa lára, a gbọ́dọ̀ ṣe the right thing at the right time, one step after the other ni. Beside that, tá a bá lọ ṣe mistake, tá a bá lọ rush jù, ibi tá a máa bára wa ò ní dá o. Please don't turn this self-determination to terrorism. Ẹ má sọ dà bẹ́ẹ̀. Tó bá jẹ́ òótọ́ ni Lady K sọ o, ah, ìgbésẹ̀ yẹn le o, and nobody should try such for now. Do you know why? Kò ń ṣe pẹ́rù ń bà wá.
We are not cowards. We are fighting for our right. It is our right according to the constitution, but you do the right thing at the right time. Otherwise, one might find him or herself to blame at the end of the day. Ẹ lè padà jẹ̀bi ìjọba. Kò sí tí ò lè ṣẹlẹ̀. Ó lè mí ṣe ń sọ fún wa pé gbogbo nǹkan rush rush kọ́. Ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́, ká ṣe bó ṣe yẹ kó yẹ. Kí ni mo fi parí òwe yẹn? The height that is reached and kept by the great men is not just a sudden flight. A kàn lè fòdé bẹ́ẹ̀ jọ kan. We have to plan. While others were sleeping, they continue burning their candles. Do you know what? They were strategizing. Nígbà táwọn èèyàn sùn tán hanrun, àwọn tanná lẹ̀, wọ́n strategize. Ìtumọ̀ òwe yẹn ni pé the height, òkèèrè, ipò that is rich and kept by the great men, tí àwọn ẹni ńlá, àwọn ẹni tó ti sọ̀sí, àwọn tó ti ṣoríire, ipò tí wọ́n dé, òkèèrè tí wọ́n dé yẹn, kì í ṣe tọkàn déédé fòsì, tọkàn déédé fòsì jọ kan. Nígbà táwọn tó kù wọ́n sùn, àwọn tán wọ́n tanná kalẹ̀, wọ́n rorí, wọ́n plan, wọ́n strategize, wọ́n wá padà débi tó yẹ kán dé. Julius Caesar tó sọ pé coward dies many times before their death, but thy valiance will never taste of death but once. Kí ló padà ṣẹlẹ̀ sí? Ó padà lọ rí kú hembi tó lọ ni, because he has been warned never to go. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá kí n ka Shakespeare, ẹ lọ kà á. Gbogbo àwọn quotations yìí wà nínú William Shakespeare. I read it. I knew what it takes to be a politician. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ àyágbó ògúngbègbọ́n ni tá àyà ń tiro tógùn gbè bẹ̀rẹ̀. Ojúbọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ̀. Olóṣèlú ò lè release wa easily. Àwa làwọn ò wá fọgbọ́n orí ṣe láàkírọ̀sì tis adult ice. Gbogbo i wa la máa fọmọ sí lórí, gbogbo tí wa la máa cross báyìí. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, ẹ rí pàdé bùtí ayọ̀. Àmọ́ tẹ́ bá sọ pé ìyá tí náà ti declare, ẹgbẹ́ àfi ká declare, àfi ká débẹ̀ gbọ́gbọ́, and we must reclaim, we tẹ́ ń ṣe yìí. At the end of the day, you end up achieving nothing. Quote me anywhere. We just have to come down, come to the round table, kájọ plan. After this, what next? After that next, what next? Láàkàn rí pé akànjá sébùté ayọ̀ ni. Intan pariwo láti ilẹ̀ pé kájọ ṣe tẹ́lẹ̀ nìyẹn. But situation tó jẹ́ pé ẹ̀yin kan rò pé move faster than others, this is where you result. Tó bá jẹ́ lóòótọ́ làwọn kan kóra wọn jọ pé àwọn fẹ́ lọ reclaim airport, you are digging your grave. I must confess to you. Òdodo mo ń sọ fún yín o. And you are making the journey to be so difficult for people like us. Please, if there is anybody, mi sọ pé Lady K correct, mi sọ pé ó sòótọ́, mi fẹ́ believe, because in my widest imagination, I don't think someone can descend so low to that extent wípé àwọn lọ reclaim airport èwo. Gbogbo àwọn nǹkan yìí la máa gbà pẹ̀lú ìrọ̀rùn ni. Look, wọ́n pín Ọ̀yọ́ State àti Ọ̀ṣun State. Initially they were together. Ládòkè Akíntọ́lá University, níbo ló wà? Ògbómọ̀ṣọ́. Ìlú wo ló padà bọ̀ sí? Ọ̀yọ́ State. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, níbo ló wà? Ilé Ifẹ̀. Níbo ló padà bọ̀ sí? Ọ̀ṣun State. Kí ló dé tí Ọ̀ṣun tí ò ṣe máa lo agídí pé dandan dandan àfẹ́gbà náà? Wọ́n jókòó, wọ́n dé round table nígbà tí wọ́n ti succeed nípa wípé wọ́n ti pín state méjèèjì. Inú náà tẹ̀tún fún ajá sí nínú. If tomorrow, if Nigerian government knows and recognize that Yoruba nation has totally been removed from Nigeria, kò nídìí wàhálà. Gbogbo ohun tó tọ́ sí wa, tó jẹ́ tiwa, La máa jọ jókòó round table, tá a jọ sign ìwé tí wọ́n á gbì fún wa pé tiwa rèé. Gbogbo àwọn sí wa, àwa la ní wọn, ìlú wa ló wà. Federal government kò lè claim ẹ̀. Gbogbo nǹkan ṣe é sìn, tenant ni wọ́n, wọ́n á padà kẹ́rù wọn later. But it's not that ọmọ ṣì wà ní foetus. Ọmọ inú oyún ni wọ́n ń pè ní foetus. Wàláhì, Yorùbá Nation ṣì wà ní oyún. Ìyẹn tó bá ti conceive ẹ̀ rárá pàápàá. Ẹ má jẹ́ ká fẹ́ ẹ̀kan tanná fúnra wa. The so-called declaration to me is not visible. Mo lè play audio kan bí mo record màmá yẹn jọ yẹn, wọ́n lè má mọ̀ pé mo record àwọn. Tẹ́ ẹ bá ń wò mí, òdodo mo sọ yìí. I was here last week kọ́ ní ẹ̀yọ́ ọmọ ẹ̀, last week ni I had a call. Màmá kan pè mí wọlé. Èsì tí mo dẹ̀ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé body bí àṣà láṣà. The woman said, "Bàbá Gbàgede, ah, wọ́n sọ pé declaration Onítìrí, wọ́n ní kò wà documented, kò sí ní newspaper kankan. Ẹ jọ̀ọ́, ṣáà lè lo channel yín láti fi proclaim ẹ̀? Ṣáà lè lo channel yín láti fi gbé yọ ẹ, kẹ́ bá wa ṣe journalist, kẹ́ ẹ bá wa gbé síta káyé lè rí pa ti declare?" Mo ní èmi ò ní ẹ iye tẹ́ bá máa gbà, ẹ má worry. It was on Friday, last week Friday. I was about going for Jumat. Mo ní màmá ó ní ẹ, mo ló ṣe wá jẹ́mi lẹ pè ṣe bẹ́ẹ̀ ní channel tẹ́ máa ń lò láti disseminate message yìí. Mo lẹ́ni náà kẹ̀rẹ̀ ayé ń wò ó, kí ló dé tẹ́ ẹ̀ lo channel tiẹ̀? Why my own channel? Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ti ní subscribers, ẹ̀yin ti ní followers, ẹ̀yin kẹ̀rẹ̀ gbogbo ayé lówó ìmúnú. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tàníye tẹ́ bá fẹ́ gbà. Mo ní màmá, ẹ má, I record it. Tẹ́ bá fẹ́ kí n play, ẹni bá fẹ́ máa send ẹ̀ sí personally. Bọ́ nítorí wípé ibi kó bàjẹ́ kọ́ lèmi wà, èmi fẹ́ kí wàdùwàdù tá a jọ ń ṣe yìí kójú gbogbo wa jọjà. Tọ́jú wa bá ti jọjà, káwa máa padà bọ̀ ní round table. Ọmọ ìyá ni gbogbo wa, kò sọ́tànù wa. Káwájọ máa padà bọ̀ pé ṣé ẹ ti fìdí káta bọ̀, ó yẹ jókòó, ẹ jẹ́ káwa náà jókòó. Nítorí pé ẹ jẹ́ kí n sòdodo kan fún yín, we either take it or we leave it. Generation tiwa tó lọ ń pè dìde lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé kí Yorùbá gba independent, tá a bá ṣe rábaràba, tá a bá fail ẹ̀, ṣé mọ̀ pé àwọn generation kan ti fail ẹ̀? Gbogbo gbìyànjú àwọn Awólọ́wọ̀ níbo ló wá padà já sí? Àwa ọmọ ọmọ wọn tún rèé, ẹrú náà sì ń fi generation tiwa yìí náà ṣe. Ọ̀dà ọmọ Yorùbá mélòó ló lẹ́nu Nàìjíríà? Let me tell you, bóyá ẹ̀ tí mọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí education sector. Ẹ lọ gbogbo àwọn tó ṣe chairman groups tó jẹ́ education, àwọn wo ni? Àwọn ara wọn. Ẹ padà lọ sí JAMB, ẹ padà lọ sí admission àwọn ọmọ science institution. Wọ́n ní education less advantage state. Kì í ṣe ilẹ̀ Yorùbá o, kì í ṣe ilẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá ni o, north. Kí náà ń pè bẹ́ẹ̀? Education less advantage state, ìtumọ̀ ẹ̀ ni pé tí Ifẹ̀ bá fẹ́ múyàn, tí Ifẹ̀ bá fẹ́ gbàyàn, ẹja sọ pé for example wọ́n fẹ́ mú law, the law of the kí ló ń pè, law department or faculty of law, human law, civil law, kìíní kan law. Àwọn wá fẹ́ múyàn, fẹ́ mú cut off. Tí wọ́n bá ṣe cut off wọn ní 220 cut off, 220 marks. Nígbà tí wọ́n bá máa mú education less advantage state, wọ́n lè mú àwọn yẹn fún sẹ́, wọ́n lè ní tán bá ti ní 80, wọ́n á fún wọn ládmission. Ohun tó ń pè bẹ́ẹ̀ ni pé àwọn ìlú tí wọ́n ń bẹ̀ láti ẹ̀ ti kàwé náà ṣe ń pè wọ́n lẹ́ education less advantage state. Náà gbogbo northern state pátápátá ló wà nú ẹ̀ náà ń pè lẹ́ education less advantage state. Tádẹ̀ ló ṣe nígbà tán ti wà níjọba náà ti ṣe kíní yẹn lẹ̀. Àwọn ọmọ wọn score 30 nínú 400 JAMB, wọ́n á wọ yunifásitì. Àwa Yorùbá, àwa score 320, wọ́n á tún deny yín ládmission tẹ́ fẹ́ yẹn. Who is fooling who? Ta ló ń ṣerú, ta ló ń ṣọ̀gá? Wọ́n á ní pẹ́pẹ́sẹ́ torí pé àwọn wà ní education less advantage state, wọ́n á gbà wọ́n, wọ́n á wọlé, wọ́n á ṣe medicine.
Ẹ̀yin wọ́n lè ní kẹ́ ẹ lọ ṣe microbiology tàbí kẹ́ ẹ lọ ṣe biology single honour. Àwọn aṣe double major, wọ́n á ní kẹ́yìn lọ ṣe single honour course. N tẹ́mi witness, ìyá tẹ́mi jẹ́rí ni mo sọ fún yín. Mo fẹ́ read economics nífẹ̀ẹ́ Ifẹ̀, mú 260, mo ní 249 kọ́ ni wọ́n ò mú mi. Ọmọ tí wọ́n mú lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ yẹn ní 120, wọ́n dẹ̀ mú torí pé wá láti education letter. Yorùbá ni mí, Haúsá ni o, North ló ti wá o, èmi jọmọ Yorùbá nílùú Yorùbá ní state tí wọ́n ẹ̀ tí ẹ̀ lè wọlé ní gbogbo ilẹ̀ Haúsá, ẹ̀ lè wọlé. Ń tẹ́ lè fi wọlé rèé, wọ́n àwọn tún dá kinní kan lẹ̀, wọ́n ń pè ní catchment area. Gbogbo yunifásitì ilẹ̀ Yorùbá ò ní, kò sọ ọmọ tí ò lè wọlé sílẹ̀ Yorùbá. Gbogbo ayé institution ilẹ̀ Yorùbá, kò sọ ọmọ state tí ò lè wọlé. Ṣùgbọ́n ní state tiwọn, àwọn ní catchment area, wọ́n ní ibi tí wọ́n ti gbọ́dọ̀ gbàyàn wọlé. All northern state nìkan náà ti gbọ́dọ̀ gbàyàn wọlé, wọ́n gbọ́dọ̀ gbàyàn wọlé láti ilẹ̀ Yorùbá. Kí ni mo wá fi wọ ABU? I have to claim Kwara State, in fact northern part of Kwara State mo lọ claim kí n tó ráyè wọlé. Kì í dẹ̀ ṣe pé mo wọlé direct pé bóyá mo ṣe JAMB, rárá o. 260 ni mo ní ní JAMB, wọn mú mi. Economics mo fẹ́ ṣe l'ABU, wọn mú mi. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ mi wà láti education less advice, mi wà láti catchment area. Mo wá rẹ́ mo bídà pé ńgbà tí mo wà ńbẹ̀ tí mo dó for admission, mo bá àwọn ọmọ ISU, Ìlọrin Emirate Descendant Union, mo bá wọn gbé. ISU náà ń pè wọ́n. Lára wọn ló wá mú mi lọlé, lọ claim Kwara State, northern part of Kwara State táwọn Fúlàní wà, lọ claim fún mi tí mo fi ráyè. Pátégí, àwọn lọ claim Pátégí fún mi. Ṣé Kogi mo tún súnmọ́ Kogi pàápàá ni wọ́n claim fún mi tí mo fi ráyè wọlé. Mi ì dẹ̀ wọlé sí degree, mo wọlé sí diploma ni. Wọ́n ń pè ní School of Continuous Education, wọ́n ní IJMB, wọ́n ní diploma, wọ́n ní SGRS. Oríṣiríṣi làwọn ti ṣe é lẹ̀ fáwọn ọmọ tí wọ́n ò mọ nǹkan kan nǹkan tá fi lè wáyà institution. Wọ́n ti ṣe ṣerú ẹ̀ wà ló nílẹ̀ Yorùbá. Ìyà tí Yorùbá ń jẹ nìyẹn o. Ìyẹn là ń fight fún pé ká free o. Tẹ́yìn kan dé tẹ́fẹ́ truncate. Our failure to achieve this thing this time around, àwọn ọmọ wa tó ń bọ̀ àfẹ́gùn fún wa ni o. Ìyẹn la fẹ́ kó stop, káwọn ọmọ tá à ń bí sìn, káwọn náà má tún padà sí the same oko ẹrú. Àwọn àìmọye àwọn ọmọ wa tí wọ́n lọ fún kinní kan pedia, mathematics pedia. Ọmọ yẹn wà lọ́mọ ọmọ Ọ̀tà ní school kan ní Ọ̀tà. The whole world, ọmọ yẹn ló ṣe first. But nígbà tí ò ti ń ṣe Haúsá, kí ni wọ́n ṣe fún un? Ṣé Nàìjíríà tẹ̀ láwọn rí aṣọ Nàìjíríà lọmọ yẹn wọ̀ tó represent, tó gba medal wálé? Obìnrin ní year 2000 wọ́n ṣe bẹ́ẹ̀. Ọmọ yẹn tó ti win last year, bóyá ní òtún ti win year yìí, wọ́n tó ti win ẹ̀ year yìí. Ogun State, Ogun State ṣáá ni bẹ́ẹ̀ wọn, bóyá Ogun State governor ṣe nǹkan kan sí o bẹ́ẹ̀. Federal nǹkan tán represent, kí náà ṣe sí ṣá láwọn rí nígbà tí ò ṣàwùsá? Àìmọye, àìmọye, àìmọye nǹkan tó jẹ́ pé ọmọ north nìkan náà gbọ́dọ̀ achieve ẹ̀. Gbogbo nǹkan ló cheap lọ́dọ̀ tiwọn, ìnira làwa fi ń lólé ayé ń bí. Ìyẹn là ń sọ pé kó lọlẹ̀ la fi ń jà, ìyẹn là ń dààmú fún. Tẹ́yìn kan bá wá tún truncate tẹ́ jẹ́ kó wà truncated ní this time around, if we don't get it right this time around, hey, aburú o, aburú gan o. Ó lèmi ṣe ń sọ fún wa pé let us get it right. Ẹ ṣe ẹ jẹ́ àjọ ṣe sùúrù. Gbogbo ẹ̀rọ kan bá máa pè mí, "Bàbá gbàgede, ọdún yìí mà ti ń lọ, ṣé àtún ní àjíwò Yorùbá Nation mọ́?" Ẹ jẹ́ àṣe sùúrù ní o. Bẹ́ẹ̀ bá la àwọn tó sọ fún yín pé àti ní chief of army staff, chief of general staff, ṣáwọn yẹn ni wọ́n ń torí ẹ̀ nìkan lọ gba barrack kán lè lọ install chief of general staff síbẹ̀. Èmi ò gba nǹkan tí Lady K sọ yìí, ń gbàgbọ́ pé òótọ́ ni o. Àmọ́ tó bá lọ jó òótọ́ làwọn kan kóra wọn jọ báwọn fẹ́ lọ gba barrack, àwọn fẹ́ gba airport, ah, ẹ sọ fún wọn o, wọ́n fẹ́ lu program wa ìlójú pákó. Then I will believe what I have been hearing. Tó bá dòótọ́ ni, màá wá sọ tí mo.
Tí mo gbọ́, màá wá sọ síta ní ìgbà tí n bá investigate ọ̀rọ̀ tí Lady K sọ yìí. Tí n bá bá bẹ́ẹ̀ kó tọ́ ni, èmi náà ti dẹ àwọn páńpẹ́ kan síta tí mo fẹ́ kí n mọ̀ bóyá òótọ́ ni àbírọ́. Ṣùgbọ́n mo tètè sọ eléyìí, ń bá ṣe sùúrù kí n rí òótọ́ ọ̀rọ̀ kí n tó gbé wá síta. Àmọ́ bá a bá ní bẹ́ẹ̀ kọ́, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ni, tá a bá tètè pariwo síta báyìí, táwọn tá à ń wí ìbá lọ ṣe bẹ́ẹ̀ ńkọ́? Táwọn tá à ń wí ìbá lọ ṣe bẹ́ẹ̀, kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀? My own life is at stake to me. Gbogbo àwa tá a wà nílẹ̀ Nàìjíríà, tá a wà nílé, our life is so precious to us. Ẹ̀yin tẹ́ jókòó sílùú òyìnbó, tẹ́ ẹ sọ pé ẹ ti gbalẹ̀ Yorùbá, ẹ ti ṣe kẹ́, you come to Nigeria. Ẹ̀yin ní kẹ́ ẹ wá lead, ẹ̀yin ní kẹ́ ẹ máa bọ̀ kẹ́ ẹ wá lead reclaim yẹn. Ẹ̀yin ní kẹ́ ẹ máa bọ̀ kẹ́ ẹ wá lead, kẹ́ ẹ dúró báyìí. Gbogbo òfin tẹ́ ẹ ti gbà, gbogbo àṣẹ tẹ́ ẹ ti gbà sọ́wọ́, gbogbo òwe tẹ́ ẹ ti gbà, gbogbo ohun tó fún yín láṣẹ láti lọ reclaim, ẹ kó dání báyìí, ẹ lead, àwọn tó kù àwa tẹ̀lé yín. Ẹ jẹ́ pacesetter, we lead and others follows. Ẹ máa wá kó nìṣó bẹ́ẹ̀ ṣẹ́yìn ẹ̀yàn nìṣó bẹ́ẹ̀ ní sójà bá dé, àfihàn wọn àṣẹ tá a nírè. Nígbà yẹn ni mo tó mọ̀ pé serious. Ṣé rí kẹ́ ẹ dúró sí media, kẹ́ ẹ máa ṣe voice note ìránṣẹ́ sórí program, kẹ́ ẹ má gbé ojú yín jáde pàápàá, àmọ̀lú tẹ́ ẹ wà bọ́n pè yẹn ní dáhùn. Ẹ lè ní mo wà partisan. Yes, this time around kò ń ṣe ṣeré ṣeré mọ́. I must be able to tell you the truth. Bí wọ́n ṣe ń ṣe nǹkan kan lẹ ṣe ń ṣe yìí o, ẹ̀ ń fọ́ lójú ni o. Reclaim, reclaim, ṣé bẹ́ẹ̀ fẹ́ reclaim rè? Ẹ jẹ́ aṣọ ẹ jẹ́ àlùlẹ̀ o. Eléyìí ò ṣe reclaim mọ́ o, terrorism ni o. Maybe you people don't know. Èmi mòfin and I will quote it for you. Any lawyer tó bá wà láàrin yín to challenge me. This is not how to do it. It is totally out of it. You are going out of hand and you are jeopardizing people's life. You are putting our life into jeopardy. Risk yẹn ti pọ̀ ju o. It is just too high. Ẹ má jẹ́ kó fojú sí wa lára. A ti ṣe bọ̀ pẹ̀lú sùúrù, a ti ṣe bọ̀ pẹ̀lú ẹ wo tútọ́ lọ pa fọ́mọ bọ́tà tó bá pa kánọ́ròhùn náà pa parí nìyẹn. Kí lẹ fẹ́ ṣe sí apariwo apanumọ́ náà ni? Òkú ń sin bá ní àbókù kan báyàn rojọ́, ó ń bá láyè rojọ́ ni. Ṣé n tà wí? Kí la lè ṣe sọ́rọ̀ àdògàn tán pa, àáfàá tán padà nù? Kí lẹ ṣe sí ẹ? Àbí gbogbo àwọn tó halẹ̀ sí wọn sí láyé ńgbà yẹn, kí náà ṣe sínsìn? Let us be careful and let us be objective in whatever we want to do. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ mọ̀ yan, ẹ̀yin ní kọ́kọ́ lẹ mọ̀ lọ́hùn o. Ẹ̀yà ajẹ́ Àbù ká lù ú lẹ̀ gan, ká lù ú lẹ̀ pátápátá, kábàá má kọjá àyè. Mi ì tí ì lè sọ bóyá rọ́ ni, bóyá òótọ́ ni. Èmi náà ti da àwọn síta. Mo fẹ́ kí n rí. Yorùbá ní ẹni bá sọ̀kò sórùlé, ó fẹ́ gbóhùn onílé. Èmi náà ti sọ̀kò sórùlé, mo fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n I decline, I refuse to believe that some people can descend so low nílẹ̀ Yorùbá yìí pé àwọn fẹ́ lọ gba airport, wọ́n fẹ́ lọ gba army barrack, wọ́n fẹ́ gba police station. Police station ebo? Army barrack èwo? Airport wo? Is that how to do it? Ṣé bọ́n ṣe ń reclaim nìyẹn? We don't even need to reclaim. Wọ́n máa share asset ni, sharing of asset ni. In tó bá belongs to ilẹ̀ Yorùbá, wọ́n share fún wa, wa la ní, wọ́n kò tí wa ní, wọ́n dẹ̀ fún wa. Nígbà tí a bá ti ṣe gbogbo tó yẹ ká ṣe normal, tí declaration wa ti wà well registered, tó ti wà well documented, tíjọba Nàìjíríà ti fojú ara wọn gbọ́, tó ti fojú ara wọn rí, tá a dẹ̀ ti ṣe normal without violence, tá a ṣe normal bó ṣe yẹ ká ṣe, tó ní kálukú ṣe bó ṣe yẹ kó ṣe normal, tí òfin tó yẹ kó bind wa ti bind everything. Yes, ṣé bẹ́ẹ̀ rí nǹkan tí Nàìjíríà ṣe nígbà tí wọ́n fẹ́ gba independence? The representative of the Queen was on seat. Fúnra wọn ni wọ́n mú flag wọn ni wọ́n gbé wálẹ̀, tí wọ́n ta flag Nàìjíríà síbẹ̀. A kọ national anthem British mọ́, a ka national anthem Nàìjíríà, and they said nothing, torí pé wọ́n ti acknowledge independence wa already. We have to inform Nigeria legally. Ṣé legally lẹ máa ń pè ẹ̀yìn olóyìnbó?
Until when everything is being legally binded. We don't even need to be violent láti gba nǹkan tó yẹ ká gbà. No, wọ́n pè ní sharing of asset, sharing formula. Àwọn tó máa kọ́ akọ́, kì í ṣe pé mo ti kọ kinní kan ẹ àti mo ti yan kinní kan, mo ti ṣe léyìí, mo ti ṣe léyìí yẹn kọ́ o. Let me tell you the fact, and I'm not afraid to say it. Mo mọ̀ pé èbú ló kàn lẹ́yìn eléyìí. You are welcome. Ẹ jẹ́ aṣọ́ra o. Bá a bá rẹ́nikẹ́ni lóòótọ́ lóòótọ́ tó ṣe ń tí Lady K sọ yẹn, ẹ jẹ́ aṣọ́ra o, ẹ jẹ́ asá fún o. Kò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá tíráyè ẹ̀, ọ̀ràn lẹ́dá o. Ọlọ́run á yọ́nú sí wa o, láyọ̀ o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàwọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.